Ó jọ bí eré, kì í ṣeré. Ó jọ bí àwàdà, kì í ṣàwàdà rárá. Àló jọ bí eré ni, kì í ṣeré. Ó jọ bí eré ni, kì í ṣeré. Ó jọ bí àwàdà ní í ṣe, kì í ṣàwàdà. Kì í ṣàwàdà rárá, kì í sì dẹ̀ ṣeré. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, tí mo fẹ́ sọ yìí, ó lè jọ bí eré, ó lè jọ bí àwàdà, but ọlọ́gbọ́n ló lè yé. Àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọ̀mọ̀ràn ló lè mọ̀. Àwọn olóye nìkan ló lè understand ẹ̀. Lèmọ́mù Àgbà Yunus Taliat, ó ti fi ọgbọ́n fọgbọ́n fọgbọ́n, ó ti fi fá yín lómi ọbẹ̀. Búrẹ́dì àhà ló mú dání, ó fi fá ata ńláńlá, ó fi fá ata, ó fi fáta, ó fi fáta ńláńlá, ń kó jẹ, ń kó jẹ, ń kó jẹ, ń kó jẹ, ń rush ẹ̀. Bọ̀mí fi ń dá yín lójú wípé nínú wáàsí tó ṣe jáde, nínú wáàsí tí Lèmọ́mù Àgbà Yunus Taliat tó ṣe jáde, òun náà ló fẹnu ara ẹ̀ ṣe jáde, ó dẹ̀ tó ń rú òfin yẹn. Lèmọ́mù Àgbà Yunus Taliat, òun gangan ló fi ń ṣe wáàsí, ló fi ń ṣe wáàsí o wípé kí wọ́n tó yan olóyè kan sórí oyè, kí wọ́n tó yan ẹnìkan, ó dàbí nísìnyí kí oyè kan wà ńlẹ̀, oyè kan wà ńlẹ̀, oyè ẹyọ kan ó wà ńlẹ̀ tí ìlú fẹ́ fi jẹ tàbí tí ọba fẹ́ fi jẹ tàbí olóyè ọba gangan tóun gangan fẹ́ fi jẹ ẹnìkan jẹ. Ṣùgbọ́n oyè yìí, oyè ẹyọ kan ni, kì í wá sẹ́ni, kì í ṣèyàn kan di èèyàn kan péré ni ló dìde fún un. Kó wá jẹ́ wípé èèyàn bíi 10, bíi 15, bíi 20, bíi 25 àbí jù bẹ́ẹ̀ lọ ni ló dìde fún fóyè yìí. Adágún, ẹ má bínú torí Ọlọ́run ọba, ẹ má bínú. Lèmọ́mù Àgbà Yunus Taliat, wọ́n wá ń ṣe wáàsí wọn, wọ́n ń kà jáde láti inú Alukuran, wọ́n ń túmọ̀ rẹ̀ fún wa wípé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fìyàn, ẹ̀yin afọbajẹ àbẹ́yìn afoyèjẹ, tẹ́ ẹ fẹ́ yan olóyè sórí oyè yìí, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́rọ̀ mi o. Tẹ́ ẹ fẹ́ yan ẹni tí ó tọ́ sí, tó yẹ, tó bá oyè yìí mu rẹ́gí, tí ò ní kù síbi kankan, tí ò ní lábàwọ́n. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́, ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ ẹ fẹ́ yan ẹni yẹn síbẹ̀, ẹ rántí o, ẹ sì rántí dáadáa, ẹ rántí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ń tó bá yẹ kẹ́ ẹ gbéyẹ̀wò pátápátá, gbogbo ń tó bá tọ́, ń tó yẹ kẹ́ ẹ gbéyẹ̀wò nípa gbogbo wọn pátápátá ni kẹ́ ẹ gbéyẹ̀wò. Ó fi yé wa wípé tí ẹnìkan bá, tí a bá pick ẹnìkan sìn yìí, tí a fẹ́ examine rẹ̀, gbogbo tí ìgbìmọ̀ yẹn bá mọ̀, tẹ́nìkọ̀ọ̀kan bá mọ̀ nípa rẹ̀, gbogbo information tí a bá gather jọ nípa rẹ̀, kàn má hide nǹkan kan, kàn má fi nǹkan kan pamọ́, kàn má hide ẹ̀, kàn má bo ẹni yẹn láṣìírí bí tí wù kọ́ mọ́, kàn má bo láṣìírí o. Ibi tó bá kù sí, tèmi bá rí, ibi tó bá kù sí, tèmi bá rí, àbí ibi tó bá dá sí, kó ń kálukú sọ tiẹ̀ jáde tán yányán lórí ẹnìkan yẹn. Ẹ mọ ṣàkíyèsí ọ̀rọ̀ tí mò ń sọ o. Tó bá tún dórí ẹnì kejì, bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ náà wọ́n á tún ṣe ṣe. Tó bá dórí ẹnì kẹta, bẹ́ẹ̀ wọ́n á ṣe ṣe. Tó bá dórí ẹnì kẹrin, bẹ́ẹ̀ wọ́n á ṣe ṣe. Bẹ́ẹ̀ wọ́n á ṣe ṣe round fún gbogbo àwọn tó dúró láti joyè yẹn. Wọn wá ní figbá kankan bọ̀kan nínú, wọn à ní fi, kò ní sí ààyò nínú wọn wípé ẹnìkan bóyá ó ti gbé nǹkan kan kalẹ̀, tàbó gbé mọ́tò kalẹ̀, tàbó kọ́lé fẹ́nìkan, tàbó ti gbówó ńlá yẹn, tàbó ti gbówó ńlá ńlá fẹ́nìkan, tàbó ṣe àdéhùn àwọn nǹkan kan. Wọn à gbọ́dọ̀ jẹ́ kó wà ńbẹ̀, wọn à gbọ́dọ̀ jẹ́ kó wà ńbẹ̀ o. Then ó wá ní àdúrà kan tán máa ṣe, ó ní àdúrà kan tán máa ṣe, ìyẹn àwọn tó fẹ́ fi olóyè yẹn jẹ. Ó kà jáde wípé àdúrà yẹn kí wọ́n ṣe, tí wọ́n bá wá ṣe, ntọ́jú òtítọ́, ntọ́jú òdodo, Ọlọ́run máa fi hàn wọ́n. So ìrìn wọn gbọ́dọ̀ mọ́, Ìyẹn ní igun kan. Igun kejì gangan ni wípé àwọn gangan fúnra wọn, ìyẹn lẹ́nì kọ̀ọ̀kan àwọn tó fẹ́ fi olóyè jẹ, kẹ́nì kọ̀ọ̀kan check ara ẹ̀ o, kẹ́nì kọ̀ọ̀kan kó yẹra ẹ̀ wò látòkè délẹ̀, kó rí pé òun mọ́, kó rí pé òun mọ́, kó rí pé òun wà neutral, kò fi síbí, kò fi síbí, kò fi wájú, kò fi sẹ́yìn, ó balance dọ́gba, kò mú ẹnì kankan lọ́rẹ̀ẹ́ nínú gbogbo àwọn tí ó ń lé ipò yìí. Kódà wáyé pé bọ̀dá rẹ̀ tán jọjọ́ ọmọ ìyá ọmọ bàbá àbí sister rẹ̀ tán jọjọ́ ọmọ ìyá ọmọ bàbá wà nú ẹ̀. Kódà bàbá tó bí inú kó wà nú rẹ̀, màmá tó bí inú kó wà nú rẹ̀. Kò gbọ́dọ̀ yẹn ẹnìkankan láàyò, ó gbọ́dọ̀ dúró neat, kò gbọ́dọ̀ gbàbẹ̀ tẹ́lẹ̀ o, kò dẹ̀ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí ẹnìkan ẹnìkankan nu wọn débi pé wá gbé fẹ́yẹ̀ sínú a máa fi jọ́ọ̀jì oyè tí wọ́n fẹ́ jẹ yẹn. Ìyẹn fún àwọn tó wà ní ipò àwọn tó fẹ́ fi olóyè jẹ, pé kán bẹ̀rù Ọlọ́run pẹ̀lú rẹ o, kán dẹ̀ bẹ̀rù Anabi Muhammad sallallahu alayhi wa sallam, kán bẹ̀rù alukuran, kán bẹ̀rù àdìtì, gbogbo ń tọ́jọ́ mọ́rọ̀ Ọlọ́run pátá ó ṣe ìpayà fún wọn, kí wọ́n bẹ̀rù rẹ̀, kán bẹ̀rù ẹ̀ dáadáa, ntọ́ wá tọ́, ntọ́ yẹ kí wọ́n ṣe é. Igun kan tún nìyẹn. Lẹ́gbàgbà jùlọ lórí àwọn tó fẹ́ joyè yẹn kọ̀ọ̀kan, ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ tí mo sọ, dákọ̀ tẹ̀lé mi dáadáa o. Mo fẹ́ kẹ́ ẹ wo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lọ yìí kó tó di pé lọ wo fídíò yẹn. Tẹ bá kàn bẹ́ gíjà tẹ lọ wo fídíò yẹn, ẹ kàn wòran lásán ni. Tí mò ń sọ yìí ni ẹ kàn wòran lásán ni, because ẹ rí i pé mò ń sọ fún yín pé fídíò tèmi, ẹ̀kọ́ mo fẹ́ ká máa rí kọ́ ńbẹ̀ o. Ẹ̀kọ́ ni, kò ń ṣe pé à ń sọ̀tẹ̀ ẹnìkan, àbá ń sọ̀tá ẹnìkan, àbá ń sọ̀rẹ́ ẹnìkan, àbá ń wojú rere àwọn nǹkan àbẹ́nìkan, àbá fẹ́ kí àwọn nǹkan kájọ máa sọ̀tá papọ̀ àbẹ́nìkan kájọ máa sọ̀tá, àbá fẹ́ kí àwọn nǹkan kájọ máa fojú burúkú wúra wa àbí kájọ máa fojú rere wúra wa. Kò ń ṣe yẹn. Mo ń ṣe fídíò tèmi sílẹ̀ níṣe sílẹ̀ wípé kọ́ bá náà mu, kọ́ bá òní mu, ọ̀la tá a ti débẹ̀ kọ́ lọ́n jẹ́ ká débẹ̀, kó tó bá ọ̀la mu lọ kánrin kése. Tá a bá wá wà láyé kó bá a mu, tá a bá wá pẹ́ láyé, tá a dògbó, tá a tún kúrò láyé, kó tó máa bá gbà mú lọ. Àwọn tó bá tún wò kán tó máa ṣàdúrà lọ títí ni. Ọ̀nà tèmi ń gbà sí fídíò tèmi nìyẹn. Ń ló mú mi máa pariwo all the time, ń ló mú mi máa sọ̀rọ̀ all the time wípé mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ̀ rí i wípé wọn kì í bẹ̀yàn wo fídíò bọ̀ ní máa ń bẹ̀yàn, torí pé kí ni tí mo ṣe dá mi lójú, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ dá mi lójú ni. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹni tó bá lóore ọ̀fẹ́ láti wo fídíò mi titun, tó bá ní oore ọ̀fẹ́ láti wo fídíò mi kan titun, nítorí Ọlọ́run ọba, tó bá ti wo ẹyọ kan yẹn látòkè délẹ̀, ó máa rò pé yé òní o, ó dẹ̀ máa yé ẹnìyẹn lóòótọ́ pé kò yé wọn, but kò tí ì yé wọn tó kí wọ́n á padà sẹ́yìn. Èyí tó tẹ̀lé lè tó tẹ̀lé èyí tó tẹ̀lé ìkan tó wá wò lọ, tàbá wá wò lọ, wọ́n wá rí wípé tí mò ń sọ òtítọ́ àtòdodo ni. Wọ́n á tún wá rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ àṣírí á tún wá tú sí wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn gbọ́dọ̀ tún wá mọ̀ oríṣiríṣi nǹkan tó ń lọ táwọn ò mọ̀ tẹ́lẹ̀, tí wọn ò rí tẹ́lẹ̀, tí wọn ò gbọ́ rí, wọ́n tún wá gbọ́ níbi àwọn programs tí mo ti ṣe sẹ́yìn. Fídíò tuntun tẹ̀sí wá wòye asẹ̀tẹ̀ wá yé wọn dáadáa. Ìgbà ni wọ́n wá rántí pé ọ̀rọ̀ tí Rashidi ọmọ Olúgbọ́n tó ń sọ lóbi ṣeré-ṣeré lóbi láéláé, ó tọ̀rọ̀ pọ́nbélé ni ló ń sọ. Ẹ wàá rí yẹn yà. Igun míì tó ní wípé àwọn tó fẹ́ joyè yẹn gangan, bóyá 20 ni wọ́n, bóyá 30 ni wọ́n yẹn nọ́mbà wọ́n wá gbé ẹnì kọ̀ọ̀kan, wọ́n á gbé yẹ̀wò pẹ̀lú irú ẹ̀kọ́ tẹ́nìkan yẹn kọ́ látòkè délẹ̀. Wọ́n á yiri ẹ̀ pátápátá, wọ́n tú ìtùsùn désàlẹ̀ kòkò, wọ́n tú ẹ̀kọ́ tó ní látòkè délẹ̀ pẹ̀lú ìbéèrè tó péye, pẹ̀lú ìwádìí tó péye. Wọ́n gbé yẹ̀wò fínífíní. Tó bá ní masters ló gbà níbi kéwú, wọ́n á yiri ẹ̀ látòkè délẹ̀. Tó bá ní professor ní ẹ, wọ́n á yiri ẹ̀ látòkè délẹ̀. Tó bá wá ní ò gba oyè kankan lórí kéwú, ìmọ̀ tó mọ̀ yẹn gangan, wọ́n á yiri ẹ̀ látòkè délẹ̀ nípa ìmọ̀ education yẹn, ìpa kéwú, wọ́n gbé yẹ̀wò.
Nípa ntọ́jọmọ́rọ̀ bíi Bíbélì, wọ́n gbé yẹ̀wò. Ẹni tó bá jẹ́ olóyè bíi bóyá ìṣẹ̀ṣe ló, wọ́n gbé yẹ̀wò látòkè délẹ̀. Báwo ló ṣe lọ sí nínú ẹ̀sìn rẹ̀? Ẹ̀sìn tó ń sìn yẹn gangan, báwo lẹ̀sìn yẹn ṣe yé sí? Ǹjọ́ nígbàgbọ́ ní Ọlọ́run? Ǹjọ́ gbọ́ Ọlọ́run gbọ́? Ǹjọ́ dúró tọlọ́run símsím? Ẹ rí pé gbogbo ẹ̀dá tó bá dúró tọlọ́run símsím, tó juwọ́ jusẹ̀ sílẹ̀ fọlọ́run, ẹ rí i pé irú wọn máa jìnnà síwà burúkú. Ẹ wà rí yẹn, wọ́n á tún wá gbé ìwà rẹ̀ yẹ̀ wò. Ìmáàmù Àgbà Yunus Taliat náà ló ń fọ́ wẹ́wẹ́ bẹ́ẹ̀ yẹn o, ló ń fọ́ wẹ́wẹ́ o. Wọ́n á tún wá gbé ìwà yẹn, wọ́n á tún gbé yẹ̀ wò. Pẹ̀lú àbínú bóun ṣe gbé kalẹ̀, ìṣeéṣe kémi ọmọ rí gbé kalẹ̀ bóun ṣe ń sọ bọ̀ tí mò ń sọ ìgbà kan náà ló fẹ́ túmọ̀ sí. Ẹwà níyẹn ń ṣe yìí, wọ́n á tún wá gbé ìwà rẹ̀ yẹ̀ wò látòkè délẹ̀. Ǹjẹ́ ni tó níwà rere ni? Ìyẹn lẹ́yìn kọ̀ọ̀kan mọ̀ mú wọn o. Ǹjẹ́ nìyí ẹni tá a sọ pé ó kàwé rẹpẹtẹ yìí, tó ń gba gbogbo oyè nípa ti kéwú, nípa tìwé, ṣé ìwà rẹ̀ gangan, ìwà rẹ̀, ẹ dákun, ẹ máa di àwọn tí mò ń sọ yìí mú, ó ṣe kókó, ó ṣe kókó gan, ó ṣe pàtàkì. Ṣé ìwà rẹ̀ gangan? Gbà mí ń bẹ̀ rí wípé ká fi ṣàkàwé, wọ́n fẹ́ jẹ oyè tó jọ mọ́tẹ̀sìn, ká má dárúkọ oyè rẹ, àwọn má dárúkọ oyè kankan. Èèyàn méjì ló wá wà nílẹ̀ tó dìde fún un. Wọ́n wá yẹ ẹyọ kan wò, ó wá rí wípé gbogbo ibi tí èèyàn kéwú dé láyé ló ti kéwú, ló sì ti lọ gboyè, ló ti ní sàtífíkẹ́tì tí èdè ẹ̀sìn pé rán. Ó kà ní Nàìjíríà yìí, ó kà lábẹ́ àáfà abẹ́lé, ó gba sàtí. Ó lọ ti skul, ó gba sàtí. Irú táwọn Amẹ́ríkàsì yẹn, ó lọ bẹ̀, ó gba sàtífíkẹ́tì. Ó lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó lọ sí Cairo, ó lọ sí Afghanistan, Iran, gbogbo ẹ̀ ló ti lọ kéwú káàkiri. Gbogbo Islamic countries lọ lọ káàkiri tó ti ní sàtífíkẹ́tì wọn lọ́wọ́. Gbogbo ìyá highest rank tẹ́ ń gbà ní country kọ̀ọ̀kan lọ́gbà lọ round. Ọlọ́run dẹ̀ fún un ṣe. Bẹ́ẹ̀ náà tìwé o, ìwé yẹn ò lọ sẹ́yìn o. Bó ṣe ń yanjú kéwú ló ń yanjú ìwé, bó ṣe ń yanjú kéwú ló ń yanjú ìwé. Bó ṣe ní sàtífíkẹ́tì kéwú yẹn ló ní ti ìwé náà, tí gbogbo ẹ̀ dẹ̀ kún régé, tí èsè wípé bóyá pé ó fọ́jì kankan. Yá, ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹ̀ dáadáa o, pé àwọn míín wà láàrin wọn, láàrin àwọn tó ń du oyè yẹn, tí wọ́n ní ìmọ̀ tí kìí ṣe kékeré nípa tìwé, tí mọ̀ wọn gófà tó lọ jìnnà, tó rìn jìnnà dáadáa, tó sì jẹ́ pé kò sí rọ́ńbẹ́, kò sí fọ́jìrì ní gbogbo sàtífíkẹ́tì wọn. Nípa ti kéwú, ìmọ̀ wọn gófà nínú ẹ̀, wọ́n dẹ̀ ní gbogbo sàtífíkẹ́tì wọn tí kò sí fọ́jìrì ńbẹ̀, tó jẹ́ pé òótọ́ lóòótọ́ ni wọ́n nímọ̀ yẹn. Wọ́n ń pàkíyèsí wọn sí nǹkan kan tí mo fẹ́ ká take note. Mo fi sọ pé ẹni tí ò bá wo fi ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ yìí, tí mò ń sọ bọ̀, tó bá fo ẹyọ kan nú ọ̀rọ̀ yẹn, tó bá lọ fò sórí fídíò yẹn, ó kàn wòran lásán ni. Ìtumọ̀ tí mò ń sọ kò lè yé, fídíò yẹn gan ò lè yé, á kàn wòran lásán ni. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn o. Ó ní kí wọ́n á gbé nǹkan kan yẹ̀ wò dáadáa, kí wọ́n gbé nǹkan ẹyọ kan yẹ̀ wò dáadáa. Ẹ jẹ́ kí n tó tún sọ, kẹ́ ẹ gbọ́rọ̀ mi dáadáa kí n tó sọ ọ̀rọ̀ yẹn. Ó ní kí wọ́n wá gbé nǹkan ẹyọ kan yẹ̀ wò dáadáa. Ìyẹn ni wípé ẹlòmíì lè ní gbogbo ìmọ̀ láyé yìí tí ò ní ní ọgbọ́n, làákàyè, ẹ̀mí sùúrù, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ìtẹríba àti bẹ́ẹ̀ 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 lọ láti lo ìmọ̀ tó níyẹn. Ó ní kan gbé àríyẹn yẹ̀wò dáadáa o. Ó ní kan gbé àríyẹn yẹ̀wò dáadáa. Àwa débi tá à ń lọ, ibi tá à ń lọ gan-an la dé yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé followers mi nìyín, tẹ́ ń ti ń tẹ̀lé mi bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ń miss fídíò mi kankan. Ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ ti ń tẹ̀lé mi bọ̀ tipẹ́, ẹ ti subscribe tipẹ́, àbí ẹ subscribe fídíò mi, ẹ miss ẹ̀ rí, ọ̀rọ̀ tí mo ń sọ ẹ rí pò tọ́ ni. Mo ti ń sọ ọ̀rọ̀ yẹn bọ̀ látẹ̀yìn tipẹ́tipẹ́. Mo ti ń sọ ọ̀rọ̀ yẹn bọ̀ látẹ̀yìn tipẹ́tipẹ́ bọ̀ Imam Yunus Taliat òun gan wá proof ẹ̀ nísìnyí bí fídíò yìí. Mo ń sọ pé ẹlòmíì lè nímọ̀, ó lè ka gbogbo òwe pátápátá, ó lè ka gbogbo ké pátápátá, ṣùgbọ́n tí ó bá lọ́gbọ́n láti lo ìmọ̀ yẹn, kò lè wúlò fún un. Tí ò bá ní ọgbọ́n, ó ní làákàyè, ó ní ẹ̀mí sùúrù, Kó ní ìfaradà, kó ní tẹríba, kó dá àgbà mọ̀, kó dọ́mọdé mọ̀, kó dá àwọn obìnrin mọ̀, kó dọ́kùnrin mọ̀. Yá kò lè rí ìmọ̀ yẹn lò successively kó gbádùn ẹ̀. Àti rí ìmọ̀ ní ìmọ̀ fẹ́lòmíì ó rọrùn pọ̀, ó kù ọgbọ́n láti lò ó láti mú iyì bára rẹ̀. Ó kù ọgbọ́n láti lò ó láti mú ìtẹ̀síwájú, ìlọsíwájú bára rẹ̀. Ẹlòmíì lè ní gbogbo sàtífíkẹ́tì láyé fún kéwú fún wèé tí ò ní dágbà mà, á máa tẹ àwọn àgbà lójúmọ́lẹ̀ lọ, kò ní rí mọ̀ yẹn lò, wọ́n ní jẹ́ kó rí lò. Ẹ má jẹ́ ká tanra wa, ọ̀nà pọ̀ tíyàn fi lè rí mọ́ lò. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ó ṣẹ̀yàn ṣẹ̀yàn ṣẹ̀yàn, á padà lọ ṣẹni tí ó máa mú kọlù yàn, yóò máa sì sọ ní gbogbo ìgbà, ẹnu rẹ̀ ó máa lùsì ní gbogbo ìgbà. Ní tí ó yẹ kó sọ nígbà tí ó yẹ kó sọ ní ó máa sọ. A máa jálura wọn. Àwọn èèyàn máa wò pé ṣé bẹ́ẹ̀ ẹni yìí nímọ̀, ẹni yìí nímọ̀, ó lọ bí ó lọ tọ̀hún, but àpẹẹrẹ pó nímọ̀ yẹn orí ìlò kò sí. Mo wá fẹ́ ká wo fídíò yìí, ọ̀rọ̀ yẹn gangan wá bóun gangan wí. Dẹ́ ó ní ipò tíyẹn bá ń wá, kìí ṣe do or die, kìí ṣe túláàsì ní o. Bọ́bọ̀n bá ló bọ́ sí i dédé, tó bá bọ́ sí i dédé, tí ò bá dẹ̀ bọ́ sí i, tí ò bọ́ sí i déédé, kíyàn tó dunnú dẹ́ kí àwọn ará àwọn tó ń dupò yẹn kán má dúró ní dúró wípé kò lè bọ́ sẹ́mi lọ́wọ́, kò dẹ̀ ní bọ́ sẹ́lómi lọ́wọ́. Ẹ ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ìdájọ́ máa dì wọ́n mọ́wọ́ o. Then ṣe mọ̀ pé ẹni tó ń rò wípé kò lè bọ́ sóun lọ́wọ́, òun ò lè fẹ́ kó bọ́ sẹ́lómi lọ́wọ́. Then lẹ́ẹ̀kejì ni pé kó tún ká tún gbé yẹ̀ wò. Ẹlòmíì ń bẹ, ipò yẹn ó lè padà bọ́ sí i lọ́wọ́ lọ́nà kan àbí kejì. Ipò yẹn lè padà bọ́ sí i lọ́wọ́ lọ́nà kan àbí kejì, kọ́lọ́n tún wá lo agbára lórí rẹ̀, tàbí kí Sátánì lo agbára lórí ẹ̀ kán tún fàyọ jìgá, kó má jẹ́ kí ìyẹn kó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá òun pé Ọlọ́run tó fúnyàn nígbà míì ó tún lè gba oyè ń padà lọ́wọ́ èèyàn. Ẹwà rí yẹn. Then nígbà míì Ọlọ́run lè yọ ẹlòmíì finally, ó lè yọ ẹlòmíì tí ó dá padà, ó lè yọ ẹlòmíì tí ó yọ finally. Then kí wá ló dé tí ìgbé ayé tiẹ̀ gangan wá rí bó ṣe rí níta yìí? Ẹ ogun wáàsí tó ṣe kalẹ̀ yìí, ẹ wá fídíò yìí ti pẹ́ gan o, fídíò tó fẹ́ play fún yìí ó ti pẹ́ gan, bọ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ nísìnyí gangan ni ló ti fi ṣe fídíò sẹ́yìn, tí ó mọ̀ pé ọ̀rọ̀ ara òun gangan ló fi ṣe fídíò jáde. Wọ́n ní kó step aside, ọ̀rọ̀ ẹ rújú, bíbí rẹ rújú nulẹ̀ yẹn, step aside, ọ̀pọ̀ agídí ò gbà. Wọ́n ní wọ́n ti mọ́ṣáláṣí ẹ̀, wọ́n ní kó tí ó yarí ò lè tí òun fagídí kírun bẹ́ẹ̀. Gbogbo wá sí náà ló dẹ̀ ṣe bí wá ìsàfẹ́ gbọ́ yìí. Step aside, lọ yanjú ọ̀rọ̀ nu ilé rẹ, o kọ̀, ó dẹ̀ ń ṣe sọ bí wá sí ẹ̀ wípé dandan kọ́ lóye, túláàsì kọ́ lóye, kìí ṣe by fire by force. Bọ́lá bá ní wàá débẹ̀, wàá débẹ̀. Bọ́lá bá tún lọ débẹ̀ gan, tọ́lọ́n bá tún fà ẹ́ yọ, kò sí wàhálà ń bẹ̀. Tọ́lọ́n bá tún gbé ẹ padà, kò sí wàhálà ń bẹ̀. Mọ́ wàá takú wípé it's do or die, pé ó lè kúrò ń bẹ̀. Ẹ jẹ́ ká lọ wo fídíò yẹn kẹ́ get gbogbo tí mò ń sọ. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò kẹ́ gbádùn ẹ̀.
الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يا أيها الناس، اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع سيئة الحسنة تمحوها وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى تقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات، وبعد. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Àtọrọ àlékún kí àti ìdẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ́run bá àlejò ọlá láti jẹ́ sábàbí ìmọ̀nà fún kálukú wa. Ìkẹ́ náà kó má mọ lórí ti ẹni kó máa lọ bá wọn ará ilé ànábì àtàwọn sàhábà àti gbogbo àwa tí àárín ní ìlànà wọn títí di ọjọ́ ẹ̀san. Ìyàwó ìyá mi alápọ̀nlé akílọ́wà ní kí tó dáa jùlọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kútùbà tèmi àkànṣe ni fún bàbá wa Ṣọ̀ún tàná, bàbá wa ọba Dr. Jimoh Ọládùnní Ajagungbadé kẹta. Abẹ́lẹ́wọ̀n nínú àánú ẹ̀, kútùbà tèmi náà tá a fẹ́ ṣe, Ọlọ́run kó bá wa kà á sínú iṣẹ́ rere wọn. Ọlọ́run wọlé pé wọ́n gbìyànjú nígbà tí wọ́n ń bẹ láyé láti ṣe dáadáa lórílẹ̀. Wọ́n gbìyànjú nígbà tí wọ́n ń bẹ láyé gẹ́gẹ́ bí mùsùlùmí láti ṣe dáadáa sínú ẹ̀sìn níwọ̀nba bí ó ṣe yé wọn àti bágbára wọn ṣe wọn. Abẹ́lẹ́ nínú àánú ẹ̀ kó má ṣàìbá wa mójú kò fún wọn. Ọlọ́run bá wa ṣe wọ́n lọ́mọ àlùjánnà, Ọlọ́run má ṣe wọ́n ní ọmọ náà.
My English not good.
Do you mean my English is not good?
Yeah, my English is not good. How?
Ṣe wọ́n ní ọmọ náà. Ìta wá fẹ́ yẹ̀wò lẹ́nu tí ó fẹ́ jẹ́ àkànṣe kútúbà fún bàbá wa tí à ń dẹ́díkéètì ẹ̀ fún wọn, táwọn kan pé dáadáa bá rí bẹ́ẹ̀, ọlọ́mọ àfi san wọ́n lẹ́san dáadáa. Àwa náà táǹkì ọlọ́mọ dùn wá ní ládàá ìdáyé àti láǹkì àwọn. Ìta fẹ́ wò òun náà ni á yan ọba tuntun nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Kí la gbọ́dọ̀ lákìyèsí? Á yan ọba tuntun nílẹ̀ wa Ògbómọ̀ṣọ́ níbí. Kí ni tá a gbọ́dọ̀ lákìyèsí? Òun ni tá a fẹ́ wò. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ lónìí, a lọ sọ́dọ̀ gbogbo àwa tí a jọ ń du oyè. Àkọ́kọ́ èyí tí mo bí agbọ́yé ni wípé gbogbo wa pátá ká dìde ńlẹ̀ gẹ́gẹ́ bí ìdílé tí oyè kan bá fẹ́ joyè kò léèwọ̀. Kárí èèyàn 20 kò léèwọ̀. Kálógójì èèyàn kì í ṣe èèwọ̀. Kì í sì ṣe èèwọ̀ ká sọ pé ìdílé báyìí ló kàn. Mo ti ṣàlàyé yẹn fún wa láwọn kútúbà tó kọjá, mo lè mú àyà tó lálàáfíà wá fún wa lórí ẹ̀. Ṣùgbọ́n ń tá a fẹ́ kó wá sákìyèsí ẹ̀, gbogbo àwa tá à ń dùn mọ́ra wa lọ́wọ́ ni pé ká lọ mọ̀ pé Ọlọ́run bá sọ fún wa náà lọ́gbà. Ọlọ́run ní kullahumma malikal mulk tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha Wa tudhillu man tasha biyadikal khayr innaka ala kulli shay'in qadir. Àkọ́kọ́ tá a gbọ́dọ̀ pé ènìyàn gbogbo àwa tí a ń dùn mọ́ra wa lọ́wọ́. Kọ́kọ́ lọ mọ̀ wípé Ọlọ́run ọba nìkan lọ́ba tá a lè pè lọ́ba, tẹ́nìkan ò lè jọba lẹ́yìn ìjọba tiẹ̀. Bàbá sọ̀rọ̀ tàná nígbà wọn ń bẹ láyé, à ń pè wọ́n lọ́ba. Ìgbà tí wọ́n ti papòdà ní ìsìn, wọn yìí sọba mọ́, wọ́n ti dọba tàná. Ọlọ́run ọba nìkan ní òní dọba àná. Níwájú mọ̀ wípé Ọlọ́run ọba nìkan là ń pè lọ́ba. Gbogbo àwọn ọba tó kù tẹ̀ ń wò láyé wọn yẹn, wọ́n yá ìjọba wọn jẹ́ látara ìjọba tọ́lọ́run. Wọ́n ń ṣojú Ọlọ́run ọba àlejò ọlá lórílẹ̀. Torí ẹ̀ lọ́lọ́run ọba àlejò ọlá ó ṣe padà ká àwọn náà kó lẹ̀ tí wọ́n lọ ṣiṣẹ́ fọ́lọ́run bí wọ́n ṣe ṣe ìjọba nígbà tí wọ́n bẹ láyé. Tó kọ́ gbọ́dọ̀ wọ́yé ní ẹ̀kọ́ tó lù yìí pé ọba ní ọ̀ọ́dọ̀ba lábẹ́ ìjọba tọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì, tu'til mulka man tasha, bẹ́ẹ̀ ti pọ̀ tó tẹ́ ń dù, Ọlọ́run ọba ti mọ ẹni tí ó dọ̀ba nù yín mọ́ ara rẹ̀ lé mọ̀. Ẹni tó bá sì wu Ọlọ́run ni, kì í ṣe ẹni tó bá wu ẹnìkan, ẹni tó bá wu Ọlọ́run. Gbogbo ayé lè sọ pé àwọn fẹ́ tiẹ̀, Ọlọ́run ọba àlejò Ọlọ́run wá fẹ́ kó ní débẹ̀. Gbogbo òlú lè láwọn fẹ́ tiẹ̀, Ọlọ́run ọba ò bá fẹ́ kó ní débẹ̀. Ìjọba lè láwọn fẹ́ tiẹ̀, tí ò bá ti sínú tọ́lọ́run ọba àlejò ọlá fẹ́ kó ní débẹ̀. Torí bẹ́ẹ̀, ìwọ tó ń dún yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ń dùn lọ́mọ lẹ́mí ẹgbẹ́ ni tó bá wọ Ọlọ́run, Ọlọ́run ó fún un yín, má wàá sọ di dú ọ̀dà ẹ̀. Má torí ẹ̀ dá wàhálà lẹ̀, má torí ẹ̀ dógun lẹ̀, má torí ẹ̀ sọ wípé bí ọba ti jẹ́ tiẹ̀ kò ní jẹ́ tẹlòmíì. Má sọ bẹ́ẹ̀ o, ó lè má jẹ́ tiẹ̀ tí ó jẹ́ tẹlòmíì. Tó o bá wá gbà fọlọ́run, tó o fọwọ́ síbi tí ọwọ́ gbé, ọ padà rí wípé ọmọ ọbẹ̀ ìwọ náà máa ń gbádùn ìgbésí ayé rẹ bó o tiẹ̀ jọba. Ṣùgbọ́n tó o bá yarí tó o lóò ní gbà, bọ́ba bá débẹ̀, ọmọ ìgbésí ayé ìnira nítorí bọ́ọ̀ gbà fún un. Tu'til mulka man tasha, ẹni tó bá wù Ọlọ́run, Ọlọ́run ó fún wọn bẹ́ẹ̀. Wá ní lẹ́mìí ìwọ tó ń dún yẹn pé tó bá wù Ọlọ́run ló fún ọ, tí ò bá wù kò ní fún ọ. Ẹlẹ́ẹ̀kejì lábẹ́, watanzi'ul mulka mimman tasha, bó bá wù Ọlọ́run, Ọlọ́run lè fún yàn ní nǹkan tí ó tún gbà padà. Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀. Nígbà míì èèyàn máa fagídí wá nǹkan tí kìí ṣe tiẹ̀, kò wá ní rí lò. Èèyàn máa fagídí wá nǹkan tí kìí ṣe tiẹ̀, ọkùnrin wá ní balẹ̀ tó bá débẹ̀. Èèyàn máa fagídí wá nǹkan tí kìí ṣe tiẹ̀, nígbà bá débẹ̀, bó ṣe gbà pàtì náà, lọ́wọ́ ọjà gbà pàtì lọ́wọ́ rẹ̀. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ọba tún máa ń gbà lọ́wọ́ èèyàn jọ mi tó bá fún yàn. Bàbá wa ṣọ̀hún tàbí bí wọ́n ti pẹ́ tó náà, bá a bá fi àwọn náà ló kọ̀dá tí wọ́n jáde láyé pé ṣé gbà ṣé fi oyè yìí lẹ̀ kágbé mẹ́lòmíì lórí pẹ́ lọ́la. À wọ́n ní ẹ lọ́gà ẹ bá mọjọ́ mọ́jọ́, torí kò sẹ́ni tí wàá bẹ̀ ti fẹ́ lọ. Ọlọ́run bá máa ń gbà náà ní tó bá wù. Tẹ́ǹsì ọ̀rọ̀ ìmúlíkà mímọ́ ntàṣà lọ́mọ bẹ́ẹ̀ pé Ọlọ́run bá lè gbé ọlá òun lọ́ba tí máa ń gbà lọ́wọ́ èèyàn. Tó ẹ̀sùn mẹ́ntàṣà, ẹni tó bá wọ náà lọ́lọ́run ó olóyè tí ń bẹ́ ńlẹ̀. Tó bí ló mẹ́ntàṣà, ẹni bá wọ Ọlọ́run, Ọlọ́run ò ní fún ìyẹn ní kalọ̀ káyọ̀ ń tà ń pè lórí Ọlọ́run ọba nìkan lọ́ba tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Má rí ọba tẹ́ ẹ fẹ́ jẹ́ nínú ilé yín wí pé pàápàá oore nù, orí ń bẹ lẹ́yìn orí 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 lọ. Ọlọ́run ọba nìkan lọ́ba tí ó mọ oore tó wúlò fún yàn. Ìwọ lè rò pé yẹn lóore tó wúlò fún ẹ, Ọlọ́run ní nǹkan mi bẹ tó tún dáa fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ara rẹ lẹ́kọ̀ọ́ nítorí oyè ìdílé. Ẹkún ti pọ̀, láti wọ́n nìkan ni ó lè máa wò dá ti pọ̀. Gbogbo yín náà lẹ́sìn tọ́ sí. Nígbà tí wọ́n tọ́ sí o, zero máyì ni ẹ pé ó lè jẹ́ tẹlòmí ọmọ jẹ tiẹ̀. Alákọ̀ọ́kọ́ ayé àti ọgbẹ́ ẹgbẹ́ fún wa nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum Wallahu ya'lamu wa antum la ta'lamun. Ẹ̀yin tẹ́ ń gboyè tí oyè gbé ilé ilé ẹgbẹ́jẹ ṣọ̀hún lẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ jọ́ lù mọ́ra yín lọ́wọ́ ní òǹkà yẹn náà, ẹ̀yin náà tún láàyè ilé náà tún bá wí. Ọlọ́run ní àṣà an tuhibbu shay'an. Ìwọ máa nífẹ̀ẹ́ nǹkan pé nǹkan yìí ló fẹ́. Ibẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀. Àṣà an takrahu shay'an. Ó máa máa kórìíra nǹkan pé mi ìfẹ́ ilé. Mi ìfẹ́ lè jáde. Ọlọ́run ní fahuwa khayrun lakum. Èyí tí wọ́n sọ pé òun fẹ́ yẹn gan-an lóore wà bẹ́ẹ̀. Wa asa an tuhibbu shay'an. Ìwọ sì ń fẹ́ nǹkan pé eléyìí mo nífẹ̀ẹ́ sí. Ó fẹ́ fi ṣọ̀hún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ìyẹn ló nífẹ̀ẹ́ sí. Ó nífẹ̀ẹ́ sí nǹkan míì tó yàtọ̀ sí. Fahuwa sharrun lakum. Ọlọ́run ló lè débẹ̀ kan kó má ju oore fún ọ, kó di àbúrò fún ẹ. Ọlọ́run ní wallahu ya'lamu. Ọlọ́run ọba nìkan lọ́ba tó mọ nǹkan. Wa antum la ta'lamun. Ẹ̀yin ọmọ nǹkan kan. Ẹlòmíín lu oyè yìí ní ìsìn. Bóyá kọ́ má joyè lọ́dà jù kọ́ mọ́ wallahu ya'lamu. Bóyá tó bá débẹ̀ tán ìlú ọ̀gbádùn tó ń fún ẹ ò ní ráàyè, kò sì ní ráyè. Ṣé mọ̀ pé yọ̀ mí wà? Ẹni tó wà lórí ipò, ẹ̀yin lẹ́yìn ọmọ wò pé á ìgbẹ́nu àbẹ́ ẹ̀rọ pọ̀ ńlá tó ń gbé káàkiri, àbẹ́ ẹ̀rí nínú gbogbo ẹ̀ ní gbogbo ayé rẹ̀ tó ń ná, òun sì mọ̀ pé yà ń jẹ̀. Òun mọ̀ pé yà ń jẹ̀. Ẹ̀yọ́ máa rẹ́ màlẹ́ gbogbo inú yọ́ máa dùn pé àwọn bá dé, òun náà mọ̀ dáhùn ọdún kẹrẹ̀ láì pé ẹ̀yin èèyàn mi, ìyà tí sì jẹ́ bẹ́ẹ̀ bá lù ìyá òjò òun wà ní. Ìyà tí ń dájẹ́ òun kan. Wọ́n tó àwọn èèyàn fún mi gbogbo ilé mi ni yọ́ jẹ́ lé èkú ní ìjẹun nìkan níyà tí ó sì gbọdọ̀ sọ lẹ́nu. Torí bẹ́ẹ̀, àṣà àjò ipò ṣẹ́yà, èyí tó nífẹ̀ẹ́ sí tó lóun fẹ́ yẹn ọba tó fẹ́ jẹ yẹn, fàwọn aṣáájú lẹ́kùn, ó lè já burú ni fún ẹ kúkú má jọba jẹ́lòmí ọjẹ́. Jẹ́lòmí ọjẹ́. Torí pé wọn lọ́ọ̀mù yákàlámù, Ọlọ́run ọba nìkan lọ́ba tó máa ti ń jóore, antum la ta'lamun. Yóò dóyin ní ibẹ̀ nìkan lẹ̀ ní ń wò, ó lè má jóore fún wọn tí wọ́n bá délẹ̀. Ayà ẹlẹ́kejì ni tí mo fẹ́ pè wá sí àkíyèsí ẹ̀. Ṣé ẹ rí ẹlẹ́kẹta, gbogbo ẹ̀yin tẹ́ ń gboyè, Ọlọ́run bá lè fi ọlọ́sọ fún aláyà nínú Al-Qur'an. Ọlọ́run ní ma asaba min musibatin fil ardi wala fi anfusikum illa fi kitabin min qabli an nabraha inna dhalika ala Allahi yasir likay la ta'saw ala ma fatakum wala tafrahu bima atakum wallahu la yuhibbu kulla mukhtalin fakhur. Gbogbo ẹ̀yin náà ń lóye, ẹ̀ńtá àyà eléyìí pè sákèsí ẹ̀ náà ni pé ẹni tí ó joyè nínú yín ó ti wà nínú Lawhul Mahfuz. Ọlọ́run kọ́ ọ̀pọ̀ ẹ̀ka lẹ́lẹ́. Ọlọ́run ti kọ́ ọ̀pọ̀ ẹ̀ka lẹ́lẹ́. Ṣé kí n ṣọ́ọ̀kì? Kọ́dà ẹni tí ó joyè ó lè má sí gbogbo àwọn tí wọ́n ti gba fọ́ọ̀mù léèsì táwọn ò sì ní mọ̀. Ṣé àpé àwọn kan ti ń contest báyìí, wọ́n ti apply, wọ́n láwọn joyè. Nínú ètò tọ́lọ́run, bí kì í bá sorúkọ wọn ló wà ní Lawhul Mahfuz, báwọn ni wọ́n jẹ́ ṣòwò Ògbómọ̀ṣọ́. Ẹnì kankan nù kò ní í jẹ tọ́mọ yòówì ó sì yọjú. Torí pé Ọlọ́run ní èyí tó lè jẹ́ kó o nísinmi gẹ́gẹ́ bí ẹni tó ń du oyè yìí nísìnyí, òun ni kó o mọ̀ pé gbogbo nǹkan pátápátá fíìkìtà ó ti wà nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Min qabli an nabraha, nǹkan yẹn ò tí ì ṣẹlẹ̀, Ọlọ́run ti mọ bó ṣe fẹ́ ṣẹlẹ̀. Inna dhalika ala Allahi yasir. Ó rọ Ọlọ́run ọba àlejò Ọlọ́run láti ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní tó bá nírú ìgbàgbọ́ yìí pẹ̀lú kádàrá ó ti wà bẹ́ẹ̀, tó o bá ní lọ́ba ò ní débẹ̀. Tí ò bá ṣe tí ì bá ṣe pé wọn Ọlọ́run bá kọ́ wọn ò ní débẹ̀. Tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀, nìkẹ́ ìlà bá sọ wọn là máa fún àtakò. Bọ́bá yìí ò bá kọ ẹ ò ní banújẹ́. Wà láà dáfọ́rọ̀ òbí máa àtakò tó bá sì dọ́dọ̀ ò ní dunnú jù. Tí ò bá dọ́dọ̀ ẹ, ó ní banújẹ́. Torí pé òkú ti mọ̀ pé ó ti wà ní àkọọ́lẹ̀ Ọlọ́run. Ó ní banújẹ́ tí ò bá dọ́dọ̀ ẹ. Wà láà dáfọ́rọ̀ òbí máa àtakò. Ọlọ́pàá wá ṣe tó já mọ́ ọlọ́wọ́ tó ṣe pé wọn náà ló jẹ sọ fún Ògbómọ̀ṣọ́ láti inú ilé yín. Tó bá jẹ́ wọn náà ni, o ò ní yàtọ̀ pọ̀ra, ò ní fàwọn tó kù ṣe yẹ̀yẹ́. O ò ní rí wọn gẹ́gẹ́ bí ẹni pé wọn ò mọ̀ ọ́ ṣe. O Ò ní rí wọn bí ìgbà tí wọ́n ní better qualification kan táwọn ò ní, torí kò sí nǹkan tó special lára ẹ̀ tí ò sí lára àwọn náà. Olùkọ́ náà bá níjọ lọ́wọ́ ẹni rẹ̀. Ìyẹn ni ló gbọ́dọ̀ ní lẹ́nu gẹ́gẹ́ bí ẹni tó ń lóye. Lẹ́yìn eléyìí, ṣe rí àwọn tí wọ́n ń du oyè wá sí tí wọ́n yẹn. Àwọn category méjì tó kù tí mo fẹ́ bá sọ̀rọ̀, òun ni àwọn tí wọ́n jẹ́ ìdílé tí oyè kàn, ẹ̀yin tẹ́ ẹ jágbá rẹ̀, baálé, mọ́gàjì, akọ̀wé, alága, abẹnugan tẹ̀wá ní ọ̀rọ̀. Àwọn tí wọ́n tẹ̀lé wọn, òun ní ẹ̀yìn ìlú táwọn eléyìí ọ̀padà jíjẹ́ fún àwọn bá ṣiṣẹ́ wọn tán. Àwọn tí wọ́n tẹ̀lé wọn tó ṣe pé díẹ̀ ló kan àwọn ọmọ ọ̀rọ̀ wa, ṣùgbọ́n táwọn padà wò dé lù níjọba, ẹ̀yìn ọ̀rọ̀ ilé ìfẹ́ fún. Torí gbogbo tá a bá ṣe ń bí, á padà wúlò Ìbàdàn, Ìbàdàn lè kéde ó ti jáde. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lélẹ́yìí wà fún. Ṣé ẹ rí ẹ̀yin tí oyè kan lé yín, mo kí n kú oríire. Ẹ wá bẹ náà kú oríire má padà lórí ikú mọ́ ẹ lọ́wọ́. Ẹ wo gbágun gbágun fún wa lọ́mọ rẹ, inú wa dùn. A lu ọba tí gbágun fún wa, inú Ògbómọ̀ṣọ́ dùn, gbogbo ìlú ń ṣàdúrà, gbogbo ìlú ń sunkún pa bàbá lọ. Náà látún fi jókòó orú jókòó tá a jó jímọ̀ lẹ́nu tá a lè láǹfààní ẹ̀sìn àti máa ṣe túbà tá a ṣe. Ẹ̀yin náà ẹ̀rọ oore kẹ́ ẹ tó fún wa lọ́mọ, ká má bàa fún ilé pè bẹ́ẹ̀ bá fún wa ní tí ọ̀dà. Báàbá ní ilé pè gbàgbà mọ̀ sí ẹ náà pé lẹ́sìn ṣe báyìí fún wa tẹ́ ẹ̀ lé mi ọ̀rẹ́ lé mi. Ẹ̀rọ oore ẹ wá wò bá a sì fi yín lélẹ́yìí. Mo fẹ́ júwe nǹkan kan fún yín tẹ́ ẹ gbọ́dọ̀ wọ́n yín dáadáa. Ànábì wa Muhammad ó ní man amana nas falam yazlimuhu wa haddathahu falam yakdhibuhu wa wa'adahu falam yukhlifuhu fahuwa man kamulat muru'atuhu wa zaharat adalatuhu wa wajabat uquwwatuhu. Sadaqa Rasul. Ṣé ẹlẹ́yìn tẹ́ wà nulẹ̀ tẹ́ ẹ fẹ́ select àwọn kan tẹ́ fẹ́ recommend fún àwọn ọ̀lú? Nínú tó dáa kẹ́ ẹ ṣe láàyè yìí lásìkò tá a wà yìí, òun ni pé ẹ ran àwọn ọ̀lú yẹn lọ́wọ́. Torí pé ọmọ yín ẹ̀yin lẹ́bí wọn, ìtẹ́ ẹ bá kú wá fáwọn ọ̀lú làwọn ló kú lọ fún ìjọba. Ẹ rọrẹ dáadáa. Báwo ni ṣe fẹ́ wá ṣe? Ẹ reduce nọ́mbà yẹn sí sizable number. Ẹ reduce yẹn dáadáa. 20 yẹn ó pọ̀ jù, ká ẹ kó 20 fún lù ú. 23 pọ̀ jù, kò sí tí lómi sáàtì yẹn dà wọ́n láàmú pọ̀. Ẹ gé wọn, ẹ yọ kàńdá kó nù rẹ̀ sì, ẹ jọ wọ́n dáadáa. Ẹ jọ wọ́n dáadáa lọ́dọ̀ yín. Ká ẹ wo àwọn eléyìí tí wọ́n ní kìmí, tí wọ́n ní weight. Ẹ wò wọ́n dáadáa, kí lè fẹ́ wò ń bẹ̀, kí lè gbọ́dọ̀ ṣe. Èyí bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe pẹ̀lú nǹkan yẹn tẹ́ ẹ bá fẹ́ rí ṣe dáadáa, òun ni ẹ gbọ́dọ̀ yọ àlùkò kó ń bẹ̀. Àlùkò àbòsí ẹyọ kó ń bẹ̀. Kí là ń pè lábòsí? Èyí tá à ń pè lábòsí, òun ni wájú ọ̀ṣẹ́ yìí lọ́rẹ́ yẹrẹ lọ́wọ́ bẹ́ẹ̀ yìí. Èyí táwa náà mọ̀ pé kò tọ́ láàyè náà káwá gbé e bẹ̀. Tó o sì mọ̀ pé kò tọ́. Kò sẹ́ni tí ọ̀wọ́n tí ọ̀dà. Ìwọ náà máa ń kọ́ da tó bá rí. Ẹ má wàá gbé tí ọ̀tọ́ ẹ wá gbé bá wọn ọ̀dùn. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Torí pé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ náà mọ̀mọ́ sàṣà ń sọ fún wa ní wípé ó ní ìdá òfin ìdàlẹ̀ àpò ìlà ọ̀rẹ́ rẹ̀ àhàní pàǹtẹ́sì sáà. Ó ṣe Ọlọ́run ní níjọ́ tẹ́ ẹ bá fi lè lọ bẹ́ẹ̀ tí ò tọ́ sáàyè kan síbẹ̀, ẹ máa retí pé ayé ti bẹ́ẹ̀ tán ni ayé ń parẹ́ lọ. Nínú táàbì mọ̀ gbogbo ayé ti bẹ́ẹ̀ dé nìyẹn. Gbogbo ayé òmí ò bá wáyé tí ìdè ẹ má fún tòkó náà sọ wá ẹ má fún tòkó náà sọ ẹ má fún wá wáyé. Torí pé bẹ́ẹ̀ bá lọ gbẹ́ni tí ò yẹ lóye síbẹ̀, báwọn kan bá ń gbádùn lu wọn, òpin ayé ti ní òní pẹ́ ní àpàtàrà bá ní èèyàn táyé táyé náà ò ní tán lójijì.
Ń pè lákòósí nìyẹn. Ẹ wá bàbá kan, àbá kan ti kọ́ wa ní kíláàsì fún yìí, ọlọ́jọ́ dá bàbá lọ. Àwọn kan ní sẹ́yìn náà lọ́jọ́ ọlọ́run tí a rà ní wọn lòun ló kọ àwọn wọn lòun ló kọ ọ̀sídà yìí. Ó ní láti lè má dá ìdá àbá kúńtà mọ̀ jẹ́jọ́ àwòrán yóò yọ ọ̀bá ìlànà nàdà. Ó ní ẹ̀rọ gbogbo ẹ̀yin mágàjì, ẹ̀yin bá yé ẹ gbogbo ẹ̀yin ìgbìmọ̀ ilé, láti lè má ẹ má ṣàbòsí fún wa o. Ìdààmú kúńtà mọ̀ tẹ́lẹ̀ rọ̀ nítorí pé ẹni kápá kẹ́ ẹ má ṣàbòsí. Ẹnì kan kò force you now. You can decide to do what is right and you can choose to do what is wrong. It's a matter of choice. Bẹ́ẹ̀ni bá wá choose láti ṣe tí ò dá bẹ́ẹ̀ lọ ṣàbòsí fún àwa. Àbá ní àgbọ̀nìmọ̀ yá ìjókòó bá wí lànà nẹ́dà. Gbogbo yín pátá nínú family yìí lẹ́ máa kábàámọ̀ tẹ́ bá ṣe tí ò dá sí wa. Ẹ kábàámọ̀. Àbá wa sọ pé lẹ́yìn pé ẹ fẹ́ kábàámọ̀, àbá yẹn ó kó àwa ní tá a máa ṣe. Ó ní tàdámọ̀ àìlẹ́ka. Ẹ báyìí ti gbowó náà. Ẹ̀yin gbowó ẹgbà bẹ̀tẹ́lẹ̀ ẹ wá fẹ́ fún àwa ní tí ò dá. Ìgbà ẹgbà tán ẹ gbowó ẹgbà ọkọ̀ ẹgbà gbogbo ẹ̀ wọ́n promise yín. Ọkọ̀ yín wá padà ẹgbà ẹgbà gbogbo ẹ̀ ẹ̀ sùn ní yàrá ẹ̀ lọ lóyìnbó ẹ lọ sí ni. Wà ní mọ̀tò mọ̀ tẹ́lẹ̀ àwọn tẹ́ ẹ ṣàkóso kúlọ̀ fọwọ́ ìpàdé láwọn àánú yìí náà yìí lò. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ fún wa, yẹn ni wọn alẹ́ ìka wa àìkú bá àṣẹ làǹtàkà. Àìlèsùn táwa ò lè sùn yẹn àwọn àníkà máa gbé iṣẹ́ pèlè Ọlọ́run yóò sì fún ẹ̀kọ́ iṣẹ́ kò sùn. Ìwọ lọ sùn. Torí bẹ́ẹ̀, wáàsí yín nìyẹn, ẹ̀yin tẹ́ wà nulẹ̀ tẹ́ fẹ́ yàn fún wa. Ẹ má ṣe àbòsí o. Lẹ́yìn wá ìgbà náà, wà á káfà àwọn fọlọ́ yóò fi kò. Abẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín, ẹ̀yin family yẹn. Abẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín, àwọn ìlú retí yín, ẹ lọ bá wọn kẹ́ ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá tẹ̀ gbọ́dọ̀ ọmọ ẹ má parọ́. Torí báwọn ọmọ yín ni wọ́n, àwọn ò mọ̀ wọ́n tó yín. Ìlú ọmọ wọn tó yín. Ẹ má kùn wọn lọ́dà tí wọ́n ní fún wa. Don't tell us they are good when you know they are not. Torí pé recommendation ti yín nìlú fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má fi ẹ̀kọ́ tọ́lá fún wa jẹ́. Ẹ ṣàánú ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ṣàánú gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ẹ ṣe dáadáa. Gbogbo ìgbà tẹ́ ẹ bá fẹ́ lọ ọ̀dọ̀ àwọn ìlú, òótọ́ ni kẹ́ ẹ sọ fún wọn. Ẹ present àwọn candidate yẹn, kẹ́ ẹ lè sọ bí kọ̀ọ̀kan ní wọ́n ṣe jẹ́. Ẹ ṣàlàyé irú ẹ̀kọ́ tí wọ́n ní. Ẹ ṣàlàyé irú ìwà tí wọ́n ní. Ẹni tó bá ní jàgídíjàgan, ẹ jẹ́ àmọ́ ló wọn pé lẹ́yìn ẹ̀kọ́ wo ni o, ó ní jàgídí àti jàgan. Ẹ jẹ́ àmọ́ pé ẹ̀kọ́ wọlé ni ó kàwé lóòótọ́ o, ṣùgbọ́n èrè yóò máa wọ̀ ní kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ dọ́là yóò máa mọ̀ bẹ́ẹ̀ ní sùúrù. Àbẹ̀wò sọ̀rọ̀ sùúrù. Ẹ júwe wọn fún wa bí wọ́n ṣe rí. Ẹ júwe dáadáa báwọn ìlú kí ìlú dá wọn mọ̀ bí kálukú ṣe rí lọ́tọ̀ọ̀tọ̀. Kí wọ́n dá wọn mọ̀ bẹ́ẹ̀. Wàwà ẹ̀dá òǹkọ́lá tó nípò káwọn àti yín wọ́n jọ gba àdéhùn pé tó bá jẹ́ wọ́n lè pa fún ẹ̀jìyà wájú Ọlọ́run kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Pé tó bá jẹ́ irọ́ lẹ pa fún wa o, nítorí ọ̀nà mi yà jẹ́ yìí. Àwọn nǹkan wọ̀nyí pàtàkì gan torí tá a bẹ́ẹ̀ kì í ṣe eré. Ọba àlùbá fẹ́yàn tó fẹ́ determine destiny gbogbo wa. Ó fẹ́ determine progress àti development ìlú wa. Ó kọ̀ wá gan.
Orí ẹlòmí àwọn òwe lọ́kàn mi kán ní kékeré tèmi bẹ́ẹ̀. Báwọn fámìlì ní ló kàn. Wàhálà táwọn ọdún nìyẹn. Àwórí àní àyà ẹni àyà lérò. Àwórí náà wọ́n sọ bẹ́ẹ̀. Àyà ẹlẹ́nu túmọ̀ ẹ̀. Ọlọ́run má ṣàgbọ́ tó. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá wò wọ́n dáadáa? Èyí tí ò bá lábòsí nínú wọn, tí kì í parọ́ nínú wọn, tó sì láti nínú wọn. Ànábì sọ pé ẹni tó bá ní quality mẹ́tẹ̀ẹ̀ta ìlú wọn ní kẹ́ ẹ̀yọ̀ fún wa torí bí òun ni owó hàn lọ́hàrá sáré àdáṣe òun lẹ́ni tó lè dúró dé. Bàbá ìjọba tó kó wá tó mú náà lè sọ́dọ̀ náà yàtà lè yàn lọ́ba. Torí bẹ́ẹ̀, àkíyèsí ẹ̀yin fámìlì yẹn ni ẹ̀yin ìlú Ọlọ́run bá wa tọ́ yín sọ́nà.
Tí wọn lẹ́yìn tó wọ́n balẹ̀, wọ́n tún fáìn. Àwọn tó ń lo ọkọ̀ tó dáa jù tí àwọn tí wọ́n ń lo yìí ń lò lọ. Gbogbo àwọn òkú ni wọ́n ń gbádùn, ọkọ̀ wọn balẹ̀. Bàbá jagun, bàbá bá àwọn bàbá dáadáa, bàbá balógun, àwọn bàbá dáadáa, àwọn bàbá tí ọ̀pá ilé ayé wáyà. Ìwọ má wàá súnmọ́ wọn tó máa kà wọ́n. Bẹ́ẹ̀ bàbá bá a bá ti mú sí wọn lórí tó sì mọ̀ pé ìwọ̀n bá lágbára táwọn bàbá yẹn ni. Ìwọ wá lọ ń bá wọn, kò wá ń dun ẹnu fún wọn náà rí ọ. Wọn àkúrá ní sí ọ. Wọn ní ọwọ́ bá wọn lé. Èyí tí wọ́n sọ ní pé kí lé ilé ní kó recommend fáwọn. Èyí tí wọ́n sọ nìyẹn, wọn ọ̀rán ní sí ẹ. Ó ṣe lọ wọlé bọ̀ wọlé ní kọ̀ọ̀kan. Kí ni problem ẹ̀ gan-an? Ṣé ìwọ ni mọ́gàjí ilé mi? Ìwọ ni máa lé mi? Ó ṣe lọ ń bá àwọn bàbá yẹn lé. Kí ló bá fi ṣe? Lọ́ọ́dún ẹbí recommendation family yìí ní ìlú retí. Ẹ má kó sáwọn bàbá yẹn lórí, ẹ má dà wọ́n láàmú. Ẹ wá tún wọ àwọn míì náà nù wọn láàbù tẹ̀lé. Wọ́n láwọn kan ń gbé ẹgbẹ́ wọn lè lọ́ba. Ó ní lọ́ba ìwọ́n tó o bá ti gbẹ́bọ̀. Ní agbára Ọlọ́run, ó ní ọba wo. Lọ́ba máa jọba lábúlé yín lọ jẹ́ òní jẹ́ sọ fún òkú mọ̀. Ó sì á máa gbẹ́bọ̀ nítorí bọ́ọ̀ jọba. Àkọ́ jọba Ògbómọ̀ṣọ́ wà gbẹ́bọ̀ ẹ̀bọ̀ bò. Mo rò bó ti yé. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyẹn. A gbọ́dọ̀ láti èsì dáadáa pẹ̀lú tá a fẹ́ ṣe, torí pé tá a fẹ́ ṣe ní tó pàtàkì púpọ̀. Mo ní ìdánilójú, ọkàn mi sì balẹ̀ pẹ̀lú káyọ̀bà àwọn tí wọ́n wà ní ìlú yẹn pé màá ní ṣàìdá fún wọn. Pẹ̀lú òkú Ọlọ́run, káwọn náà wà wà pẹ̀lú òkú Ọlọ́run. Lẹ́yìn náà, gbogbo àwọn táyọ̀ Ògbómọ̀ṣọ́ lélẹ́yìn. Gbogbo wa pátá lè ní fẹ́ ní ìmọ̀. Ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ pè òun lẹ́nu kọ̀ọ̀kan tó gba fọ́ọ̀mù fún bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní Ògbómọ̀ṣọ́. Wàá ṣe nǹkan méjì, alábòsọ ẹ̀ fún wa. Wàá ṣe nǹkan méjì, alábòsọ ẹ̀ fún wa. Gbogbo tí wọn bá wá láyé, wàá ṣe nǹkan méjì. Kí ni àkọ́kọ́? Al-istishara. Kí ni ẹ̀kejì? Al-istikhara. Nǹkan méjèèjì tó máa ṣe yẹn. Ó ṣe Ọlọ́run sọ fún wa wípé ó ní man khaba man istakhara wa man nadima man istashara. Ànábì ní ẹnikẹ́ni tó bá ṣe al-istishara, ẹni yẹn ò ní kòkòrò. Ẹni tó bá ṣe al-istikhara, ẹni yẹn ò ní kábàámọ̀. Gbogbo wọn tó gba fọ́ọ̀mù kó bẹ́ẹ̀ jọba pátá, lọ ṣe méjèèjì kó má bàa kòkòrò, kó dẹ̀ má bàa kábàámọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbi pé ẹ fẹ́ yan èèyàn nínú family tẹ́ fẹ́ recommend fóònù, ẹ lọ ṣe istishara àti istikhara kẹ́yìn náà má bàa kábàámọ̀. Ẹ̀yin ìlú tẹ́ ẹ fẹ́ consider àwọn recommendations tó bá wá láti inú ẹbí, ẹ lọ ṣe istishara àti istikhara kẹ́ ẹ má bàa kábàámọ̀. Ìjọba tí àwọn ìlú máa padà recommend fún, ẹ lọ ṣe istishara àti istikhara. Bẹ́ẹ̀ bá ṣe méjèèjì, ẹ nífẹ̀ẹ́ wa dáadáa. Kí ni méjèèjì? Ìwọ tó fẹ́ jọba, lọ ṣèwádìí dáadáa nípa ara ẹ̀, ṣé o ní capability? Àtọ́bá ti ní kú òní fílẹ̀. If you know you are not capable, fílẹ̀. Ọ̀jọba ọjà nǹkan mi. Má dàdúrà mú. Ẹ ẹnì kan sọ fún wọn lẹ́nu kan ló kàn bá fọ́ọ̀mù kí ló kàn bá fọ́ọ̀mù? Má kàn bá fọ́ọ̀mù, lọ withdraw voluntarily. Kó o fílẹ̀ kí pọ́ǹpì yẹn lè dínkù, kó lè reduce. Lọ sọ fún wọn pé o ò ṣe, wo ara ẹ, tó bá ní kó o kàpé kù fílẹ̀. Lẹ́yìn yẹn, lọ ṣèwádìí nípa ipò yẹn fúnra ara ẹ, ipò yẹn wọ́n tó ṣe tó yẹ ẹgbẹ́ ṣáyẹ̀ ẹgbà. Wọ́n gbogbo mọ̀ sọ fúnra ẹ ṣe tó yẹ ẹgbẹ́ ṣáyẹ̀ ẹgbà. Wàdúrú bàtà tí bàbá àtàná bọ́ọ̀lẹ̀ Iṣẹ́ ìyẹn ni ayé istishara. Lẹ́yìn ẹ lọ bá àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n lè fún ẹ ní genuine advice, genuine advice. Àwọn tí wọ́n mọ̀ nípa tó wà bẹ́ẹ̀, lọ bá wọn. Tí wọ́n bá ṣàlàyé fún ẹ, gbọ́rọ̀ sí wọn lẹ́nu tó tó ọ̀rọ̀. Tó o bá gbọ́ gbogbo ẹ̀ tán, nǹkan tó kù tó fẹ́ ṣe al istikhara. Ẹ̀yin tí ẹgbẹ́ abẹnugan nínú ilé, mágàjì, baálé, alága, akọ̀wé àti gbogbo àwọn tá a wà ń bẹ̀, ẹ̀yin náà ẹ lọ ṣe istishara wal istikhara. Ẹ̀yin náà ẹ wádìí àwọn candidate yẹn ní kọ̀ọ̀kan. Àwọn tó aspire láti di ọba, ẹ ṣèwádìí wọn ní kọ̀ọ̀kan. Ẹ ṣèwádìí wọn dáadáa fínífíní. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò gbélé. Ẹ wádìí wọn dáadáa. Ẹ béèrè wọn káàkiri. Ẹ mọ̀ tí wọ́n ń ṣe. Security check very important. Ẹ wò dáadáa àwọn tẹ́ ẹ fẹ́ fún wa. Tẹ́ ẹ bá wò tán, ẹ tún wá ṣe istikhara. Ẹ̀yin ìlú, bí wọ́n bá kó wọn wá fún yín tí wọ́n sọ tí wọ́n fẹ́ sọ pa wọn, ẹ̀yin náà ẹ tún fact check. Ẹ yẹ kí ní yẹn wò dáadáa kẹ́ ẹ tún wò. Ẹ tún wò dáadáa, ìyẹn ní istishara. Bẹ́ẹ̀ bá wò tán, ìjọba bàbá gbé dọ́dọ̀ yín, ẹ̀yin náà ẹ ṣe istishara, ẹ tún wádìí dáadáa. Ẹ má gbàgbé, àwọn kan ní ìlú àná tí wọ́n fún wa ní bàbá wa tó lọ. Bá a ṣe rántí wọn ni wọ́n tún kù sáwọn náà tó gbé wọn fún wa ní tí ó dà. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ dáadáa ẹ̀ ní ìlú, bẹ́ẹ̀ ṣe ń dá wí dáadáa, ha á nígbà tí ẹ̀yin náà tẹ́ bá fún wa ní tí ó dà nínú òde lù. Ṣùgbọ́n mo ń bẹ́ lọ fún ètò dà lẹ́wọ̀. Ẹ kọ̀tàn rí lẹ̀ tí wọ́n àwọn ọmọ tí náà máa dùn gbà tí wọ́n bá ń kà. Ọlọ́run má ṣe jẹ́ orí bẹ́ẹ̀. Ìjọba ẹnìkan níjọba tàná tó ṣe tàná. Ẹ̀yin lẹ́wà ń bẹ̀ lónìí. Ẹ̀yin náà ẹ ṣiṣẹ́ tó dáa. Ẹ má ṣe ojú ṣáájú. Ẹ má wò pé nìkan ni ẹnìkan kọ́. Ẹni tẹ́ ẹ bá rí kó dáa. Going by recommendation táwọn ọ̀dọ́ bá fún yín. Ẹ má dọ̀wọ́ mú lọ́dọ̀ ara yín. Ẹ̀yin lẹ́wà ń bẹ̀, tẹ́ ẹ bá ṣe tí ò dáa. Tí wàhálà bá ní tó gbogbo ọ̀sọ̀. Ẹ̀yin á máa gbẹ̀rù yín o. Ẹ ẹ̀ wá ní kẹ́ ẹ máa wá bá wa gbé. Al istishara very important. Lẹ́yìn ẹ̀, al istikhara, ẹ̀ náà ń pè ní istikhara, òun ní spiritual consultation. Kábí Ọlọ́run nínú. Kábí Ọlọ́run léèrè. Kábí Ọlọ́run. Gbogbo wa tó fẹ́ jọba, bí Ọlọ́run léèrè. Lọ yẹ̀ wò. Bí mo wá ṣe nínú yẹ̀ wò nísìnyí. Ẹlòmíì tí mo pé a ká lọ fi wá léèrè, tó o bá fi wá o ò ní jọba. Ká lọ tẹyanrìn lọ́dọ̀ àbó oníyanrìn, tó o bá ti tẹyanrìn o ò ní jọba. Ká lọ wò lọ́dọ̀ àbó onítẹ̀sùbá, tó o bá ti lọ wò ní agbára Ọlọ́run o ò ní jọba. Dọ́gba báwo? Ìfẹ́ máa ṣe tọ́lọ̀ mo fẹ́, o fẹ́ rìn lórí agbára tọ́lọ̀ mo fẹ́ lọ síbi tọ́lọ̀ fẹ́, ó ní débẹ̀. Ó ní débẹ̀. Yàtọ̀ là ń wí o. Àmì kó lọ fún lè léèrè o. Torí ilẹ̀ òní làákà yìí kọ́ ò lọ o. Tẹ̀sùbá ò mọ nǹkan kan pé wo tẹ̀sùbá sáyé ń ṣe tẹ̀sùbá kí ni tẹ̀sùbá wọn? Tẹ̀sùbá ò mọ next to nothing. Ká lọ wo yanrìn, yanrìn ọmọ nǹkan kan má sọ̀rọ̀ ẹni sọ̀tí ọ̀. Yanrìn ọmọ nǹkan kan àtẹni tí ń tẹ̀ àti yanrìn báwo bàtà àyíkú wáyé màdùnú ọ̀lẹ́ àwọn méjèèjì àtẹni tó ń tẹ̀ àti tó ń tẹ̀. Yàtọ̀ làwọn wọ́n ṣe yẹ báwo bá ti jẹ́ òní lọ́ba ní agbára náà mùsùlùmí yóò lè lọ. Tí wọ́n máa dà ọ́ lára. Torí bẹ́ẹ̀, ìyẹn kọ́ là ń sọ. Yẹ̀ wò bá nàbí ṣe ní àyẹ̀wò ẹ̀jẹ̀ ń kọ́ wa. Ṣé wàá ní gbogbo ara máa ṣiṣẹ́ yẹn o across board? Kódà àti ìmọ̀ àti gbogbo àwọn àjọmọ́ iṣẹ́ sí ara iṣẹ́ gbogbo wa. Báwo la ṣe máa ṣe? Ànábì láyọ̀ náà fìlà rákà méjì, ẹ bó ṣe símpù, kákan yẹn náà fìlà rákà méjì. Símpù. Tó bá ti náà fìlà rákà méjì lọ tó sálámù. Wàá wá ka àwọn àdúrà yìí. Bí wọn náà bá gbọ́ tó máa ń sìn, wàá mọ̀ pé bá a bá ṣe ọlọ́wọ́ yóò fún wa. Wọ́n ní Ọlọ́run bá ọ̀bá máa ní kéwú kíjẹ̀ ló ní mọ̀ kéwú. Yóò ló wọ̀n mọ́ kéwú o. Kọ́lẹ̀ Yorùbá. Ọkọ̀ àlàúmọ̀. Ọkọ̀ a lí a u mi a àlàúmọ̀ nìyẹn. Ìní i ní i ìní nìyẹn. After irúkà ó ti kọ́nù wọn làwọn kéwọ́ gbogbo alágbọ́dọ̀ lọlé kéwú báyìí ló gbọ́dọ̀ sọ̀rọ̀. Lọlé kéwú wá jáde, èyí ṣe tó lé iná ṣe Láwí. Kọ́lẹ̀ kò ṣe bẹ́ẹ̀ tó o bá mọ̀ tó o kẹ́ẹ̀sì ẹ̀ lórí sámọ̀ yìí lọ bá wọn àfọ aládùúgbò yìí. Gbogbo yẹn má wà ní èmi àbẹ́ni mélòó ní ìdánù. Gbogbo àwọn àfọ àti ẹ̀rọ ládùúgbò yìí náà wọ́n mọ̀ dáadáa, kódà wọ́n mọ̀ nígbà. Aláhùnmá ìwọ ọlọ́wọ́ ìní àtàkìrùkà wọ́n bẹ̀wọ̀ náà bá gbogbo kiri ìdáyà àbúrò dà. Bẹ́ẹ̀ ìníkà torí pé wọ́n náà wọ́n lè mọ̀ ló ní ìmọ̀ nípa ẹ̀. Wọ́n àtàkìrùkà bí ní agbára kankan mọ̀ fẹ́ kí wọ́n náà wọ́n lè gbà láwọn olùlágbára. Ìkọ́jú àti kà pẹ̀lú agbára ọ̀wọ́ náà. Wọ́n asàlùkà mi fọ́ọ̀lì ní àmì mọ̀ ń wá ọlá ìwọ náà wọ́n bá lè gbé ọlá tó tóbi. Fa ìnáka tákìdì ìwọ náà wọ́n bá ló ní ìkápá wàlà ákìdì èmi ò ní kápá kankan. Wà tákàdàmù ìwọ ló ní mímọ̀ wàlà áàdàmù ní ìmọ̀ kankan wà á ta aláwọ̀ yóò wọ ní kọlọ́ba tó mọ tó pamọ́ ìwọ ní mọ́ kọ̀ọ̀kan ẹ̀mí ò mọ́. Aláwọ̀ ìwọ Ọlọ́run nǹkan tàtà alámọ̀ àdà àmọ̀ khayran li. Ọlọ́run bó o bá mọ̀ pé bá tí mo fẹ́ jẹ oore wà ń bẹ̀. Oore bá máa wà ń bẹ̀ fi ní nínú ẹ̀sìn mi wà máa ṣí nínú ìṣẹ̀mí mi wà á ti bá tó àmọ̀ ní láti bọ̀ tán rẹ̀ ó sì dáa fún mi àti fún ìlú mi lókun ọ̀sán. Ẹ́ fàkìdé ìwòlí kádàrá ìwọ̀n mi wọ̀nyẹ̀ sírí wòlí kó o sì ṣe rọrùn fún mi tó máa bá rí pípì kó o sì fàlùbáríkà sí. Àlàó mà ìwọ ọlọ́wọ́ wà ní nǹkan tàtà àlọ́ tó o bá dẹ̀ mọ̀ pé tó o mọ̀ wípé ẹni tí mò ń wá ìṣàrà lè yìí yóò jábọ̀ fún mi nínú ẹ̀sìn mi wá mà á ṣí nínú ìṣẹ̀lẹ̀ mi àkúrò wà á tẹ̀ bá tó àmọ̀ àtúbọ̀tán rẹ̀ ò sì ní dá fún mi fún ìlú mi àti fún gbèsè ayé gbogbo alápapọ̀. Fásitì kò wà ní lẹ́ẹ̀jìnà sí mi má jẹ́ ńdọ́gba. Fásitì kò wà ní lé ọba náà lé èmi jìnnà sọ́ba kí n má sùn bẹ́ẹ̀. Wá lé ọba jìnnà sí mi ká má pàdé ara wa. Ó ní wà nínú ilé káyọ̀rọ̀ àìsàn kan àná tó máa àwọn ìrèlè wá bá mi fi nǹkan mi pààrọ̀ tí ó lóore lọ kó sì bá mi yọrù sí. Ìsìnkárọ̀ o, gbogbo ẹni tẹ́ ń gbó yìí, ẹ lọ́ máa ṣe lójoojúmọ́, ṣe lálẹ́ lóṣù, yìí lóru ló ṣe ṣe lọ́sàn-án. Sọ́dà tó o bá ní sọba tó o lè jẹ nǹkan míì. Kọ́lá mi ní ọkọ ní ọba ní ọba ní jẹ́ wọn kọ́ máa kó tí ọ̀daràn wá. Ó rí pátá mi ti sọ pé tó o bá ti ṣe bẹ́ẹ̀ ní ìsìn, kì í ṣe pé ò ní rí nǹkan mi, ọlọ́run kọ̀ fún ọ ní tó dáa ni. Tọ́mọ ló ṣe báyìí sí. Torí bẹ́ẹ̀, abẹ̀wá, ẹjẹ́ á ṣe istikhara yìí dáadáa, gbogbo ẹ̀ náà ni wọ́n wá ṣe. Ṣé rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ilé tẹ́ ẹ fẹ́ lu èèyàn pẹ̀ tẹ́ wàá bẹ̀rẹ̀ jáde lọ. Orúkọ gbogbo wọn lẹ́wàá máa dà. Tẹ́ ẹ bá dé ibi láṣà ámú ọ̀rọ̀ yìí ó ọ̀rọ̀ ọba ní mẹ́lẹ̀ ẹ wàá máa dá fọwọ́ kọ̀ọ̀kan. Ẹ máa dá fọwọ́ kọ̀ọ̀kan ẹ tó lọ Àlàó Àlàdé Àjàgbé Àkànjí bẹ́ẹ̀ bá tó gbogbo ẹ̀ délẹ̀ ẹ wàá máa kà lọ bẹ́ẹ̀. Ẹ bá tó débi ẹlẹ́ẹ̀kejì ẹ bá lọ́dọ̀ bàbá wọn sọ pé ibi tẹ́ kú ọmọ sí sódà gbogbo tí ọba tó bá ń lọ wọn ni wọ́n padà wọ́n fẹ́ lọ ilé ẹyẹ. Bàbá wa fẹ́ lọ tán kì í ṣe pé wọ́n sọ ikú ọlọ́pàá bá wọn fi kàn mí pààrọ̀ tí ó lórí wọn lẹ́yìn àti lẹ́yìn àwọn. Mo rò bóyá gbogbo ẹ̀yin ìlú bàbá ti kọ́ wọlé ọ̀dọ́ yín ẹ̀yin náà bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Àwa táyì wá sí ìlú. Àìsí ìlú jẹ́ ìwọ́n lè rí. Àtiwọ́ náà bákan náà làwa ṣe rí. Ordinary ọmọ Ògbómọ̀ṣọ́ làwa. Àwa náà wà máa ṣe. A máa ṣe, a máa ṣe. Tá a bá ti mú ọkọ ọmọ, a máa tó kọ ọmọ sí, a máa tó kọ ọmọ sí títí Ọlọ́run lọ́wọ́ jẹ́ òkèlè tí kò sí lẹ́nu bàbá jà. Torí bẹ́ẹ̀, ẹja mọ́ náà ṣe. Ṣe rí mo bẹ̀ wá lọ́kùnrin lóbìnrin, ẹja tó tí wà ní bí àti mú abẹ́lẹ́ wọn wà lókè ọ̀nà tó ní wà tó dáa fún wa. Àwọn olùwọ́sàn ìgbà yìí